Ìtàn mi ìtàn owó, ìtàn mi ìtàn ọgbọ́n, ìtàn mi ìtàn ìmọ̀. Ọlá Emmanuel ọba Yorùbá, mo fẹ́ sọ ìtàn kan tí àkòrí rẹ̀ ń jẹ́ ìtàn olórí kan ṣoṣo. Ẹni tó ní orí kan ṣoṣo tó ń fẹ́ ṣe olórí fún àwọn olórí yòókù, kó múra gírígírí, kó múra gidigidi, torí yóò ní ojúṣe tó pọ̀, yóò ní ìpèníjà púpọ̀, yóò ní ọ̀tá àti ọ̀rẹ́ púpọ̀, yóò ṣòro fún un kí ó tó lè ya ọ̀rẹ́ kúrò lára ọ̀tá rẹ̀. Yóò kó ẹran mérò, yóò wà nínú ewu ìdájọ́ ènìyàn àti níwájú Ọlọ́run. Nítorí níbi tí ó ti ń sá fún ohun kan tàbí àwọn kan, yóò máa kọlu ohun kan tàbí ohun mìíràn, nítorí tí kò ní lè tẹ́ gbogbo ènìyàn lọ́rùn. Ṣé ó ti gbàgbé wípé kò sẹ́ni tó lè tẹ́ ayé lọ́rùn? Ṣé ẹlẹ́dàá ọmọ ènìyàn ń tẹ́ ọkàn ọmọ ènìyàn ayé lọ́rùn ni? Èso ẹyọ kan ṣoṣo tó wọ̀ wọ́n lójú jù láàrin àìmọye èso tí wọ́n jẹ nínú ọgbà Édẹ́nì, kí Ọlọ́run tó lé wọn jáde fún àìgbọràn àtàìnítẹ́lọ́rùn. Ìwọ tí o ní orí kan ṣoṣo tí o fẹ́ darí ṣe olórí fún àwọn orí púpọ̀, èrò rere tí o ní dára, ṣùgbọ́n ó tún léwu gidi nínú o. Láti gòkè àgbà le, ó sì léwu nínú. Láti jókòó lórí àga ipò olórí rẹwà, ṣùgbọ́n àga tí ó tutù lókè tí ó sì ń gbóná mọ́ni nídìí ni o. Bí orí bá ti ṣe tóbi tó, bẹ́ẹ̀ ló ṣe ń fọ́ olórí. Bí ẹrù bá ti ṣe wúwo tó, bẹ́ẹ̀ ni yóò fi máa tani lórí wọni lọ́rùn tó. Àga jíjẹ́ olórí ní gánmúgánmú lábẹ́ tìmùtìmù tó kó ẹ̀gbin dà sínú. Orí àga kò mọ̀ ọ́ ṣe ni o. Láti lè sọ̀kalẹ̀ nírọ̀rùn níbẹ̀ láì farapa, láì ní lójú àpá ìfarapa ojú ọgbẹ́ àdá àjínà, nǹkan ńlá ni o. Àgbà tó ṣòro dà, tọmọdé ilé ń sáré sí. Ipò olórí tí ó máa ń ta aláìníbẹ̀rù Ọlọ́run, aláìníwà bí Ọlọ́run, ọ̀kánjúà, olùgbẹ̀san, ó máa ń ta wọ́n lókìtì dànù ni o. Bí ìgbà tí wọ́n bẹ́ igi ìrèké àti igi ọ̀gẹ̀dẹ̀ sọnù. Ṣẹ́júṣẹ́jú tí ń ṣẹ́jú sí ni, ṣẹ́júṣẹ́jú tí ń ṣẹ́jú pe ni nípò olórí ṣe. Ẹnikẹ́ni tí ó ń wá ipò olórí lọ́ranyàn, ipò tó pè fún ìbẹ́lọ́run gidigidi ni, torí tí ìwọ bá lójú kòkòrò, tí ìwọ lọ́kànjúà, tí o bá ń hùwà màrímàjẹ́ tó dífá fún eṣinṣin ọ̀kánjúà tó fi kú gbì lójijì. Ipò ayé olórí ọmọ ènìyàn ṣòro ṣe. Ènìyàn tí ń sọ̀kalẹ̀ nípò tèpètìre, tàdúà tìwúre, tí wọ́n ń rin àrìnyẹn àrìnyẹn fanda láàrin ìlú, wọn ò pọ̀ lórílẹ̀ ayé o. Ìsọ̀kalẹ̀ kúrò nípò wọn nítorí oúnjẹ jòdìjẹ̀sọ̀ àjọ̀hún tí ń bẹ ní ipò olórí. Torí aládé ayé yìí kì í fi wọ́n lọ́rùn sílẹ̀ láti ṣe ìfẹ́ Olódùmarè tó jẹ́ olórí gbogbogbò ní ipò láyé àti lọ́run. Báwo la ti ṣe é? Ipò kò sì gbọ́dọ̀ wà lófo. Ẹni tó bá wá láyà ni kó wá wọ̀ ọ́. Ìtàn àtẹ̀yìnwá ń tọ ìṣẹ̀lẹ̀ lẹ́yìn, a sì ń fi tọpasẹ̀ bí gbogbo nǹkan ti ṣe ń rí, bí yóò sì ṣe máa rí. Ìṣẹ̀lẹ̀ la fi rántí àtijọ́. Ìṣẹ̀lẹ̀ ló bí ìròyìn tó di ìtàn sísọ àti ìtàn gbígbọ́. Ṣé ìwọ mọ̀ wípé olórí kan ṣoṣo ló wà láyé lọ́run? Olódùmarè nìkan ní í ṣe olórí láwùjọ ènìyàn. Ọba tí gbé ẹni tí ń fẹsẹ̀ rìn kọjá ṣáájú ẹni tí ó ń bẹ lórí ẹṣin. Ìwé Àìsáyà orí 40 ẹsẹ̀ 21 sí 23 àti ẹsẹ̀ 25. Ó ní òun lòun máa ń sọ ènìyàn tó wà lókè sísàlẹ̀, òun á sì gbé ẹni tó wà nísàlẹ̀ sókè. Olórí kan ṣoṣo tó fẹ́ ṣe olórí àìmọye ènìyàn, ewu ń bẹ fún un, ṣọ́ra o. Àti ẹ̀kọ́ tó wà ńbẹ̀ àtewu tó wà níbẹ̀ bó ṣe mọ nìyí. Ènìyàn méjì ayé, ọkùnrin obìnrin, akọ àti abo, ọmọdé àti àgbàlagbà, ẹni gíga àti ẹni kúkúrú, sísanra àti àìsanra, tẹ́ẹ́rẹ́ pẹlẹngẹ tàbí tínrín, arẹwà tàbí òbúrẹwà, òwúrúbutu àti dọ́gbajálẹ̀, ènìyàn pupa àti adúmáradán, awẹ́jà ènìyàn àti agbómágbàlàmú, ẹni rere àti ẹni búburú ní ìwà.
Olóòótọ́ àti òpùrọ́ ènìyàn, onínúure àti ìkà ènìyàn, ẹni tó jọra wọn bí ìmúmu, tí wọ́n jọra wọn láwọ̀ lójú ìrínisí wọn, ní ohun ìsọ̀rọ̀, ní àkọjúsí àkẹ̀yìnsí, tí wọn kò sì bá ara wọn tán níbì kankan nípa ìbísí, tí wọ́n jìnnà síra wọn, bóyá tí wọ́n rìnnà pàdé rí tàbí tí wọn ò tiẹ̀ kóra wọn rí. Bí àfiwé farajọra yìí ti pọ̀ tó bó ti ṣe rí yìí, Ọlọ́run kan ṣoṣo náà ló kúkú ṣẹ̀dá wọn sínú ayé kan ṣoṣo náà sí ibùgbé ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n ìyàtọ̀ àìjẹ́ nǹkan kan náà tán yóò máa farahàn lára ìṣesí wọn tí wọn kò fi ní dọ́gba jálẹ̀ tán pátápátá, tí ó ń fi títóbi aláìláfiwé iṣẹ́ Ọlọ́run ọba hàn lórílẹ̀ ayé. Ọlọ́run ọba náà kò sì ní àfiwé àfijọ ohunkóhun tí ọba Ọlọ́run bá dọ́gba láyé àti ní ọ̀run, tí a lè wí pé ó rí bí Ọlọ́run tàbí ó jọ Ọlọ́run ọba, tàbí wípé Ọlọ́run ju ẹni náà tàbí jọ ohun náà. Ọlọ́run ọba aláyé lọ́run kò ní èkejì, ní kéńbérí ni, ní gàǹbàrí ni, ní kàfàǹṣà ni, èmi ò ríru Olódùmarè, ìwọ ńkọ́? Ṣé ìwọ ti ríru Ọlọ́run ọba rí? Ó wí pé, ta ni ẹ̀yin ó wá fi mí wé? Tàbí àwòrán kí ni ẹ ó fi ṣe àkàwé mi tí ó sì bá mi dọ́gba bí èjìrẹ́ mi? Wòlíì Àìsáyà orí 40 ẹsẹ̀ 18, ẹsẹ̀ 25, orí 46 ẹsẹ̀ 5, ìwé Míkà orí 7 ẹsẹ̀ 18 àti Ìṣe àwọn Àpọ́sítélì orí 17 ẹsẹ̀ 29. Iṣẹ́ Olúwa ọba kò láfiwé, ẹ kò lè fi wà láàwé Ọlọ́run ọba. Òrìṣà tàbí àǹjọ̀nú wo lẹ ó fi wé Olódùmarè? Iṣẹ́ Olúwa ọba tóbi, ó lágbára, ó yanilẹ́nu ju iṣẹ́ wòlíì, alálùfáà tàbí babaláwo alágbègbà àti gbogbo abọ̀rìṣà lọ. Síbẹ̀síbẹ̀ ohun kan wà tí ó yà wọ́n sọ́tọ̀ọ̀tọ̀, bóyá orúkọ, bóyá ìbísí, bóyá ìlú, bóyá ìran. Ẹ kú etí gbọ́, ọmọ bàbá Yorùbá, ẹ máa bá mi ká lọ.